Òwe tí òní lórí Bembeyeke TV. A kì í wo ìyẹ́ adìẹ nílẹ̀, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: a kì í wo ìyẹ́ adìẹ nílẹ̀ kí a wáá fi ìrù àkekèé rin etí. A kì í wo ìyẹ́ adìẹ nílẹ̀ kí a wáá fi ìrù àkekèé rin etí. Ìtumọ̀ rẹ̀ rèé: a lè rí ní tí ò tọ̀nà ká wá ní òun gan-an la fẹ́ ṣàmúlò. Ìyẹn ni pé gbogbo wa la mọ̀ pé ìrù adìyẹ kò léwu tó lè ṣe fúnni, ṣùgbọ́n ìrù àkekèé ó ní oró, oró rẹ̀ sì rèé, tó bá fi báàyàn jà, ìbínú ńlá ni. Ìyẹn túmọ̀ sí pé ohun tó dáa ló yẹ ká gbọ́wọ́ wa lé, ohun tó dáa ló yẹ ká gùn lé, ká má gùn lé ohun tó lè hàn wá léèmọ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe gangan la fi ń wá. Láti ìkànnì Bembeyeke, Bembeyeke TV.
Bembeyeke TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bembeyeke TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bembeyeke.